Gbogbo ẹ̀dá tó bá mọ̀ wípé òun fẹ́ gòkè, òun fẹ́ débi ọlá, òun fẹ́ débi ọlà, ẹ jẹ́ á ṣọ́ra ṣe nínú ìbáṣepọ̀ àwa àtènìyàn, torí pé ènìyàn lènìyàn mọ̀ jẹ́ o. Bí àṣà bàbá mi kan, wọ́n ní ẹ jẹ́ á máa fìyàn sípò èèyàn, torí pé téèyàn bá gbèsè rẹ̀ dé, kó má bàa bá wa, kó má bàa ṣe wá ní bákan, torí pé ènìyàn lènìyàn mọ̀ jẹ́. Ẹ wò ó, kó ní wá mú tiẹ̀, mú tiẹ̀ ni mo pe léyìí, mú tiẹ̀, kó ní wá mú tiẹ̀, kẹlẹ́yìn ó mú tiẹ̀, kó ní kálukú kó mú tiẹ̀. Kódà èmi náà tún ti mú tèmi, torí pé ọgbọ́n báyìí lòun gbogbo ń kọ́ ni. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, ìnàjú ẹ̀kan tí bọ̀dẹ̀ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ kò yí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bá ní ṣíà rẹ̀ kó débi tó yẹ kó dé. Ẹ má gbàgbé o láti subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell, kẹ́ ẹ lè mọ láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá lóòrèkóòrè tá a bá tún ti mú tuntun wá lórí ìkànnì wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.